Padà sórí ètò bàbá ètò, gbogbo èèyàn ara lé. Mo lérò wípé ẹ̀ ń bá mi fọkàn bá àlejò mi lọ bọ́n ṣe ń ṣàlàyé gbogbo ẹ̀ fún wa lóríṣiríṣi. Wọ́n ní báwọn ṣe wà yẹn o, kọ́ lọ́lọ́run ṣe dá wọn. Pé èèyàn dúdú pọ́nbélé ni wọ́n, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní lo nǹkan tí Ọlọ́run dá. Gbogbo àwọn nǹkan tí à ń jẹ sẹ́nu wa báyìí làwọn bẹ̀rẹ̀ sí ní lò ó lóríṣiríṣi sí ara wọn nínú ilé. Ló wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dán láwọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dùn ún wò, ọkọ wọn gan ó bẹ̀rẹ̀ sí ní dúró sínú ilé. Wọ́n sọ pé ọkọ wọn jáde o, wọ́n ní ọkọ wọn bẹ̀rẹ̀ sí ní dúró sínú ilé, inú ilé wọn tò. Kí lẹ̀yin náà fẹ́ ṣe? Ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé kínú ilé yín kó bá lè tò? Ìyá wa, ká tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ẹ mẹ́nu lé epo pupa. Àǹfààní wo ni epo pupa ní fún wa? Àǹfààní wo ló kí ni nǹkan tó lè ṣe sí àgọ́ ara wa tó máa fi dán ju báyìí lọ? Kí ni, báwo lẹ ṣe lo epo pupa láti di báyìí kó tó di pé tọ́lọ́hún sí i? Ẹni bá rí yín wálẹ̀ wọnú máṣíìnì ni ò pẹ̀lú píkṣọ̀ yín tí mo rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣé olóòtú, epo pupa kì í jẹ́ kéèyàn pupa o. Iṣẹ́ epo pupa òun ni láti lé wrinkles, ìmọ̀ Yorùbá ẹ̀ báyìí, láti lè jìnnà sára.
Wrinkles.
Kì í jẹ́ kéèyàn hun jọ. Ẹni tí ò bá dẹ̀ tètè hun jọ kò ní tètè gbó. Epo pupa ó ní vitamins tó pọ̀ lára gan. Kò sí èèyàn tó ń lò ó tẹ́ ẹ̀ ní mọ̀ lára ẹ̀. Tẹ́ bá wo àwọ̀ mi sìn, ẹ rí i pé ó dàbí pé ó ń dán.
Kí epo dàbí, ó dàbí kí n wá, kí ó dàbí, ẹ wò ó gbé yàrá lé oúnjẹ bí ẹni pé kí n mú síbí, kí n máa bu ara wọn báyìí, kí n máa jẹ́ ni. Ẹ mọ́ bínú.
So ara tẹ́ ń wò yìí, ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara tó ń jẹ rice, ara tó ń jẹ ẹyin. Àwọn rice tá máa ń, ara tó ń jẹ epo pupa, ara tó ń jẹ àlùbọ́sà, tó ń jẹ gbogbo ẹ̀ ni.
Ẹ wá o, ẹ wá o, ẹ jẹ́ kí nǹkan tẹ̀ ń sọ ó yé wa dáadáa o. Ṣebí inú la máa ń jẹ ráìsì sí? Èwo ni ara ń jẹ ráìsì? Ṣé a máa da ráìsì sára ni àbí?
Ṣé rí ìrẹsì tá à ń wò yẹn tí gbogbo ilé ń jẹ, ó ní àwọn vitamins kan lára tó bá wá, tó ṣe ara lóge lọ́pọ̀lọpọ̀. Èèyàn tó bá ń fi omi ìrẹsì wẹ̀ kò ṣe, ó di dandan fún kó dán. Tẹ́ bá Google ẹ̀ lórí, tẹ́ bá Google effect of rice water on skin, ó máa gbé gbogbo àǹfààní tí ó wà ní ara omi ìrẹsì tí ó ń ṣara lóore, ó máa gbé jáde fún yín.
Ẹ dákun, ẹ ní ìpẹnudé.
Àwọn ṣe rí àwọn ẹyin tá à ń jẹ yìí, ẹyin gan ò tiẹ̀ ṣàgbàlagbà láǹfààní mọ́. Ẹyin ṣe ara skin gangan, òun ló nídìí ẹyin. Àwọn ṣúgà tá à ń jẹ yìí, ó ṣe ara ní ìkà púpọ̀.
Tá bá jẹ,
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n skin wa, yes, àwọn ó ní oríṣiríṣi ṣúgà ló wà, ṣùgbọ́n ó nìkan tá a máa ń pè ní cane sugar, cane brown sugar.
tá bá fi sára ńkọ́?
Ìyẹn tá a bá fi oyin pilẹ̀sẹ̀, tá a fi olive oil mix ẹ̀, tá a fi gbo ara nígbà tá a bá wẹ̀ tán, ojú ẹsẹ̀ oníṣẹ́ máa ń dáhùn. Gbàrà tá a ti fi gbo ara yìí, gbogbo èèyàn tó bá rí wa náà ló máa máa béèrè pé kí la fi sára tó ń dán.
Ẹ dúró ìyá mi. Ṣúgà, oyin àti olive oil mẹ́tẹ̀ẹ̀ta tá a bá papọ̀, ṣùgbọ́n ó ní òṣùwọ̀n o.
Yes, yes, ó ní òṣùwọ̀n.
Tá a bá pa papọ̀, tá a mú pọ̀, ká fi gbo, tá a bá wẹ̀ tán, ká wá fi gbo ara.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé a bá fi ṣe yẹn ṣe fi sára tán, a máa fi ilẹ̀ sára ni?
Rárá o, bá a ṣe ti fi gbo ara tán láti bí ìjàgbọ̀n wá sísàlẹ̀, nítorí ara tó wà ní ojú òun wà sensitive.
Oh.
Ṣúgà dẹ̀ wúwo, as granulated ṣúgà oní òòlọ̀ yẹn òun wúwo, ó sharp, kò dáa fojú. Téèyàn bá lò lásán, èèyàn lè lò pẹ̀lú tòmátò sójú, but téèyàn bá fẹ́ lo nǹkan tí mo sọ yìí, kéèyàn bẹ̀rẹ̀ láti ìjàgbọ̀n wá sísàlẹ̀. Tẹ́ bá ti ṣe tán bẹ́yẹn, ẹ wá ṣan ara nù pẹ̀lú omi tó lọ́ wọ́ọ́rọ́. Gbogbo àwọn èèyàn tó bá ń fomi gbóná wẹ̀, àǹfààní ò sí fún wọn láti má tètè hun jọ, because omi gbóná máa ń gba gbogbo nutrient tó bá wà lára skin jáde. Even gan, àwọn ìgbà míì wà tí n bá lọ sílùú òyìnbó, bí òtútù wọn ṣe pọ̀ tó lọ́hùn yẹn, mi ò kí ń fomi gbóná wẹ̀, because gbogbo iṣẹ́ tí mo ti fi bí ọdún 3 ṣe, mi ò lè fi ọ̀sẹ̀ mélòó tí mo fẹ́ lò níbẹ̀ kó má lọ bàjẹ́.
So tẹ́ bá ti fi omi tó lọ́ wọ́ọ́rọ́ tẹ́ fi ṣàn dànù yẹn, ẹ wá fi omi rice tún ṣàn. Tẹ́ bá fi omi rice tún ṣàn yìí, gbogbo èèyàn tó bá ń fi towel, mi mọ Yorùbá towel báyìí.
Towel náà.
Towel, ẹ̀hẹ́n. Gbogbo èèyàn tó bá ń fi towel nura, wọn ò lè dán, wọn kàn lè máa gbìyànjú ni. Tó bá tiẹ̀ ń dán, ibi tó ń dán dé, wọn ò lè dán tó bó ṣe yẹ kó yẹ.
Kò yẹ ká máa lo towel rárá.
Rárá o, lótú, because omi tó bá wa jáde láti balùwẹ̀ yẹn kò gbọ́dọ̀ gbẹ lára. A máa fi ń lock in moisture ni. Mi ò mọ bá ti ṣe sọ dáadáa, but a máa fi ń lock in moisture ni. Gbàrà tí èèyàn bá wẹ̀ tán báyìí, omi tó bá jáde láti balùwẹ̀, ó ní láti, omi ìrẹsì ló gbọ́dọ̀ jẹ́. Ó ní láti gbé òróró carrot lé lórí. Carrot tẹ́ rí yẹn, ó máa ń brighten skin.
Ẹ gbà mí.
Ara gbọ́dọ̀ máa jẹ carrot, ó gbọ́dọ̀ máa jẹ ẹyin, ó gbọ́dọ̀ máa jẹ rice, ó gbọ́dọ̀ máa jẹ honey, ó gbọ́dọ̀ máa jẹ sugar.
Ó gbọ́dọ̀ máa jẹ epo.
Ó gbọ́dọ̀ máa jẹ epo.
Turmeric, avocado.
ó gbọ́dọ̀ máa jẹ Ata ilẹ̀, àwọn avocado, gbogbo àwọn kìíní yìí, ara nídìí ẹ̀ gan. Ibi tọ́lọ́run dẹ̀ lágbára dé, bẹ́ẹ̀ bá ṣe ń fi sára báyìí, ẹ nídìí àti wọ̀gò kẹ́ tó rí result ẹ̀. The only thing tó wà ń bẹ̀ ni pé gbogbo èròjà tá a sọ pé Ọlọ́run ṣe kò sí fún àwọn tí wọn ò ní sùúrù. Kò sí fún àwọn mò ń lọ party lọ́sẹ̀ tó ń bọ̀, mo gbọ́dọ̀ pupa. Kò sí fún àwọn mò ń fẹ́ ṣe kinní kan lọ́sẹ̀ tó ń bọ̀, mo gbọ́dọ̀ dán. Ó máa ń take time, ó máa ń bẹ̀rẹ̀ láti inú ni. Gbàrà tó bá dẹ̀ dáhùn báyìí, bí iná ni, because mo ti wà lẹ́nu kinní nísìnyí, ọdún 6 ní tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Mo ti ṣègbéyàwó nísìnyí, ó ń lọ bí ọdún 13. Ṣùgbọ́n ìrìn àjò tí ó ní pé bá a ṣe fẹ́ Tó ara ṣe yìí, ó ń lọ bí ọdún 6 nísìnyí.
tú ara ṣe.
Nítorí ẹ̀ tẹ́ ó ṣòro kẹ́ tó rí àwọn èèyàn tí wọ́n lo kẹ́míkà láti pupa, tí gbogbo ọwọ́ wọn báyìí kò ní jóná, gbogbo bíbá ẹ̀ wọn Ọlọ́run ò ṣètò yẹn fún wa rárá.
Tó máa jóná.
Téèyàn bá lè gbìyànjú ẹ̀, tó bá lè lo gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, result ẹ̀, èsì ẹ̀, ó dájú púpọ̀. Mo bẹ̀rẹ̀ ètò kan lórí Facebook lẹ́nu ijọ́ mẹ́ta yìí, à ń pè ní EGS.
Facebook.
EGS yẹn túmọ̀ sí ever glowing skin. A ṣe oore ọ̀fẹ́ yẹn fún gbogbo obìnrin láti gbáríjọ, because ohun tó ń da ilé rú jù òun ni kíyàwó di jálajàla mọ́kọ lọ́wọ́, ká wá máa bẹ̀rẹ̀ sí ní gorí òkè, ká máa fàdúrà dé àwọn obìnrin àjèjì kan tí wọ́n sì ń bì kankan, ká máa fi dè wọ́n mọ́lẹ̀. Òótọ́ tó wà ní ọ̀rọ̀ yìí ni pé àwọn obìnrin tá à ń pè lájèjì, wọ́n máa ń kọ́kọ́ mọ̀ ìyàwó lé kíyàwó lé tó mọ̀ wọ́n. Gbàrà tán bá dẹ̀ ti rí píkṣọ̀ ìyàwó lé tán, ti rí pé léyìí ò le, àyà á kò wọ́n láti tẹ̀síwájú. Ṣùgbọ́n obìnrin ìta tó bá rí pé tilé gan-an kò dára lẹ̀, àyà ò lè kó, because kò lè mọ ibi tóun ti bẹ̀rẹ̀, tóun á ti bẹ̀rẹ̀. Nítorí ìdí èyí, a ṣe platform yẹn lórí Facebook fún gbogbo obìnrin láti darapọ̀. À ń kọ́ wọn bí wọ́n ṣe lè ṣe carrot oil, wọ́n ṣe lè ṣe coconut oil, wọ́n ṣe lè ṣe avocado oil, wọ́n ṣe lè ṣe gbogbo oríṣiríṣi kan kókè Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tó wà ní kitchen wọn.
nínú ilé.
Àwọn èèyàn tó tiẹ̀ máa ń yà mí lẹ́nu, olóòtú, ni pé àwọn èèyàn wọn á mú bíi ₦40,000, ₦50,000, wọ́n á mú lọ sí ọjà kan, lọ bá ìyá kan kó bá wọn po cream kan. Ìyẹn á po cream, gbogbo owó tí wọ́n làágùn láti rí, ìyẹn á po cream fún ara wọn, á bẹ̀rẹ̀ sí ní ya, ara wọn á bẹ̀rẹ̀ sí ní green. Owó oògùn kan tó fi ra wàhálà. Kò sí ohun tọ́lọ́run dá tó wọ́n tó yẹn. Tá bá ti ń lo gbogbo àwọn kinní, ara jáde, ó máa ń boost self esteem. Tóbìnrin bá look bó ṣe yẹ kó rí, ọkọ ẹ̀gbọ́n á lè introduce ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀, á lè mú jáde. Tí ó bá ti ń di pé argument wà nù pé ò mú mi jáde, ò mú mi jáde, kíyàwó padà sí di mirror, kó lọ túnra ẹ̀ wò. Gbogbo ọyàn tó bá, kò sí bí wọ́n ṣe lè fọmọ lọ́yàn lóòótọ́ tí ọyàn ò ní wálẹ̀. Ọkọ àmú, ọmọ àmú ni. But tẹ bá mú òrí tá a gbójúmọ̀ yìí àti àdí àgbọn, tẹ fi omi tó gbóná díẹ̀, tẹ fi wọ́ ọyàn wá sókè, tẹ gbé òrí àti àdí àgbọn lé, tẹ wá wọ bra tí kò ní foam nínú, tẹ wọ̀ lé lórí.
Lọ sùn.
Lọ sùn. Bẹ́ẹ̀ dẹ̀ lè wọ́ sùn náà bẹ́ẹ̀. Gbogbo ìgbà tẹ bá wà nílé, tẹ jáde, tẹ fi pa wá sókè bẹ́ẹ̀ yẹn, tẹ gbélé lórí, oṣù 2 ní, olótùú, kò tí ì sí irú ọyàn yẹn á dìde.
Ẹ tún yẹ sọ, ẹ̀yin aléṣẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní gbogbo àwa tá a ti bímọ pátápátá pé kò sí ni ọkọ á mu, ọmọ á mu tiẹ̀.
Ká mú òrí àti Àdí àgbọn.
Àti àdí àgbọn. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìṣùgbọ́n yẹn náà tún ní òṣùwọ̀n.
Ẹ ó máa, a máa ń pè ní ratio 50-50, déédéé ni òṣùwọ̀n ẹ̀ máa jẹ́.
Níyẹn ó máa jẹ́ déédéé. Wọ́n wá mú, wọ́n á kọ́kọ́ fi omi tó
Kọ́kọ́ fi omi gbóná tó tí ò gbóná púpọ̀, ẹ fi wọ́ ọyàn yẹn wá sókè, ẹ wá fi àdí àgbọn àti òrí tẹ́ ti pò sílẹ̀.
Tí wọ́n máa nù, wọ́n máa fi towel nù kúrò, nu omi tó lọ́wọ́rọ́ tán.
Omi ò kì í ṣe mọ̀ pé towel lẹ fi massage ẹ̀, so kò lè sómi lára ẹ̀, so á ti jẹ́ kí ẹ̀jẹ̀ kó circulate Níbẹ̀ yẹn.
níbẹ̀ yẹn.
Tẹ́ bá gbé kinní yẹn, but tẹ́ bá ti ẹ bá máa ṣe, ẹ make sure pé brassiere tí kò ní foam nínú lẹ lò, torí ó máa kó gbogbo oil yẹn jẹ. Tó bá ní foam nínú, ìyẹn lè máa fi wọ̀ ọ́ sí. Ọyàn yẹn gbọ́dọ̀ dìde. Gbogbo àwọn kinní yìí là ń kọ́ wọn lórí Facebook, wọ́n dẹ̀ ń rí result. A bẹ̀rẹ̀ group yẹn ní March.
March 7.
March 7.
Mo wà lára wọn, mo wà lára, mo ti
A dẹ̀ ti fẹ́ wọ 400 báyìí.
Láàrin oṣù 2.
Bẹ́ẹ̀ ni, and in fact 75% àwọn tó wà ní group ọ̀hún gan, wọn ò sí Nàìjíríà, they are all over the world, because àwọn èèyàn fẹ́ solution. Nísìnyí báyìí, ayé ti di pé tẹ bá rí obìnrin tó jẹ́ ọmọ 40 ọdún, ẹ lè dá ọjọ́ orí ẹ̀ mọ̀ mọ́.
Bóun náà lẹ́yìn báyìí.
Ẹ lè dọ́jú orí ẹ̀ mọ̀ mọ́, because àwọn èèyàn ti mọ̀ pé àdúrà nìkan ò tó. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní múra sí ara wọn. Ọlọ́run ò ní àti ìka nínú Bíbélì rí pé Ọlọ́run wá sísàlẹ̀, ó wá báyàn kún powder. Béèyàn ò tiẹ̀ ní kun powder, dandan kọ́, ṣùgbọ́n ó kun powder, kò kun powder, kó tiẹ̀ dùn ún rí mọ́yàn. Ẹ máa wo kíní roll-on tá a fi ń ṣe abíyá yìí. Òun ló ń fa cancer fáwọn míì, because nígbà tí a bá fún ibí báyìí ní ààyè láti mí jáde, ọ̀nà tó fi ń mí òun náà ni òógùn tá à ń rí yẹn. Tá a fún láyè láti mí jáde, òun at the end of the day ó máa ń fa oríṣiríṣi nǹkan míì.
Cancer.
Yes. So òrombó.
Òrombó.
Òrombó tá a gbọ́njúmọ̀, ọsàn wẹ́wẹ́ tá a máa ń pè ní lime yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní bá ṣe ń ṣe tó jẹ́ pé tẹ́ bá fi ń síbẹ̀, kò sí ní láti àárọ̀ dálẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe máa tẹ́ jẹ́ èèyàn tó máa ń làágùn tó, àágùn yẹn ò ní jáde. Kò dẹ̀ sí side effect ní gbogbo nǹkan Ọlọ́run ó ṣe láṣepé ni.
Ẹ dúró, kẹ́ tó kúrò ní láàárọ̀ yìí báyìí, kó tó di pé ẹ lo ìpara, kó tó di pé ẹ lo perfume, ṣé òrombó yẹn náà lẹ́yìn náà lò?
Bẹ́ẹ̀ ni. Òun ni ẹ ti ṣe sínú ìgò. Inú ìgò tẹ́ ṣe sí yẹn, òun lẹ fi máa ó lè wà nínú fridge fún bí ọjọ́ 4. Tí ò bá dẹ̀ sí fridge, ẹ̀ ń pé náà wá ó ní bó ṣe ń ṣe, ẹ lè gbé sínú omi kí temperature yẹn ṣáà wà ní body temperature, kó má gbóná. So ẹ bá ti fi sí cotton wool, ẹ fi nù ú. Tẹ́ bá fi nù ú bẹ́ẹ̀ yẹn, ó ti tán.
Òrombó nìkan?
Òrombó.
Nìkan.
Bẹ́ẹ̀ ni, ẹ lè fi ẹ̀gbá mi gan, ẹ lè lo lemon. Ó ti yẹ yín. Gbogbo àwọn kìíní là ń kọ́ wọn lórí Everglowing Skin EGS, wọ́n dẹ̀ ń rí èsì. So ohun tí ó wù mí gangan ni pé nítorí mo ti la ọ̀nà yẹn kọjá rí, mo mọ̀ wípé kò sí bó ṣe lè níwà tó, àfi kó o fi ẹwà náà kún.
Ah, ìyá wa, ẹ̀yin olólùfẹ́ tó wà bẹ́ẹ̀ tó nínú ilé, ẹ jẹ́ ká lọ sílé agbára. Tí mo bá padà dé, àtẹ̀mí àti abilékọ Bukola Fash lájọ máa wọlé dé. Ó ga jù lé ní o, ìyá mi is ga jù. Òkè dédé àsìkò.